Ìjẹ́ ẹrú sìn a gbọ́dọ̀ mú wa fún Allahu lónìkan. Àwọn ẹrú apá kan wọn kì í ṣe ẹrú fápá kan o. Gbogbo wa ẹrú la jẹ́ f'Olúwa ẹlẹ́dàá wa. Mùmínì ẹrú Allahu ni, káfìrí ẹrú Allahu ni. Kìí ṣe mùsùlùmí nìkan lẹ́rú Allah, àti mùsùlùmí àti káfìrí gbogbo wa ẹrú Allahu la jẹ́. Tẹ́lẹ̀ ìbáyé wa, ẹ gbọ́dọ̀ sọ fún ẹrú yín pé abdi, ẹrú mi. Ẹ sì gbọ́dọ̀ sọ fóbìnrin pé amati, ẹrú mi bìnrin. Ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Torí ẹ̀ láti sọ fún èèyàn pé Abdullah ọkùnrin, obìnrin kọ́ Amatullah, ẹrú Allah. Eléyìí jẹba àwọn. Àdìsí wa wá nínú Sahih Bukhari àti Muslim látọ̀dọ̀ Abu Huraira radiyallahu anhu. Ọlá nàbì sallallahu alayhi wa sallam wọ́n sọ pé ẹnìkan wọ́n gbọ́dọ̀ máa sọ fún ẹrú rẹ̀ pé at'im rabbak. Ànábì ń kọ̀ fún wa nù. Ẹ̀yin olówó ẹrú, ẹ̀yin tẹ́rú kángun sọ́dọ̀ yín, ẹ fẹ́ pa ẹrú láṣẹ ike kó bá yín dáńjẹ sínú abọ́ tẹ́ fi jẹun. Ẹ fẹ́ pa ẹrú láṣẹ kó gbóúnjẹ, kó bá yín bu oúnjẹ láti inú kúlà lápèjúwe. Ẹ gbọ́dọ̀ sọ pé at'im rabbak, fún Olúwa rẹ ló ń jẹ. Kí ìwọ tó ọjọ́ lówó ẹrú kọ́ máa pera rẹ ní Rabb, Olúwa. Àwọn á sọ fẹ́rù rẹ pé at'im rabbak, fún Olúwa rẹ ló ń jẹ. Rárá o, bá Olúwa rẹ gbóúnjẹ. Rárá o. Ẹ sì gbọ́dọ̀ sọ pé waddi rabbak, sí àlùwàlá fún Olúwa rẹ, bá Olúwa rẹ ṣàlùwàlá, bá Olúwa rẹ ṣàlùwàlá. Ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Bá Olúwa rẹ bomi ságè, ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ìsọkúsọ ni. Wala yaqul abdi waliyaqul sayyidi wa mawlay. Ẹrú náà gbọ́dọ̀ sọ pé Olúwa mi, kò gbọ́dọ̀ sọ pé Olúwa mi fọlọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ṣe ni kó máa sọ pé sayyidi, ọ̀gá mi, wa mawlay, olùrànmílọ́wọ́, alárànṣe mi, ọ̀gá mi, alárànṣe mi. Yàní pé ọ̀rànṣe lórí tó lágbára lórí ẹ̀. Torí rẹ̀ tó bá fẹ́ bá àwọn olówó yín sọ̀rọ̀, àwọn ẹni tó ní yín tó lè tà yín lọ́jà, ẹ̀yin máa sọ pé sayyidi wa maulai, sayyidi wa maulai, sayyidi ọ̀gá mi, wa maulai olùrànlọ́wọ́ mi. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa sọ. Lóòótọ́ o, àwọn kan wá sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní ya sayyidana wa ibna sayyidina, ìwà aṣíwájú wa, ọmọ aṣíwájú wa. Ànábì ní inna Allaha ta'ala huwa sayyid, Allahu tó ga ni òun ní ọ̀gá, ẹ má pè mí lọ́gàá. Torí ẹ̀ la sọ pé as-sayyid nínú orúkọ Allah ni. Ẹ lè sọ máa yín ní Abdus Sayyid. Hadithi ló jẹ́ ká mà bẹ́ẹ̀. Tọ́ gbàtà àwọn èèyàn yẹn tuntun tuntun ọ̀rọ̀ yìí sọ, Ànábì ní ẹ má jẹ́ ṣètọ́ni ọgbẹ́nu yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ yín tẹ́ ẹ máa sọ, eléyìí tí ẹ máa sọ tí kì í mú yín kọnu ìníkẹ́ sọ. Olúwa ẹlẹ́dàá wa òun lọ̀gá, kìí ṣèmi. Ànábì náà ní sìn kọ́ wa ń bí wípé tí ẹrú ọba bọ́gà rẹ̀ sọ̀rọ̀ kó sọ pé sayyidi, ọ̀gá mi, mọ̀wùláyà, olùrànmílọ́wọ́. Ìyàtọ̀ wà láàrin méjèèjì. Ìwọ ẹsẹ̀ olówó fẹ́rú, kí lẹ́nìkan fẹ́ máa pè ọ́n sayyidu náà sí tó ti kó Ànábì sallallahu alaihi wasallam aṣíwájú wa ni o, aṣíwájú wa ni. Sọ̀ṣùgbọ́n sọ pé inna Allaha ta'ala huwa sayyid, Allahu tó ga ni aṣíwájú, òun lọ̀gá. Tó Ànábì sọ bẹ́ẹ̀ nítorí kò sínú gbólóhùn tó yẹ ká kàn máa lò ńlòkulò. Àmọ́ tó bá pé olówó tó lẹ́rú ni, Ànábì fi hàn pọ́tọ́ kẹ́rú ó sọ fọlọ́wọ́ rẹ̀ pé sayyidi, ọ̀gá mi, ọ̀gá mi. Eléyìí jẹ́ báwọn. Láwọn ibi tí wọ́n bá ti ń ṣe ìjọba lọ́balọ́ba láwọn Lárúbáwá, tí ọ̀kan náà lọ́balọ́ba tó bá wà níbi àpéjọ kan, gbogbo ẹni tí wọ́n bá sọ̀rọ̀ ẹ á rí tí wọ́n máa fi bẹ̀rẹ̀ sayyidi mawulai, sayyidi mawulai, ọ̀gá mi, olùrànlọ́wọ́ mi. Gbogbo àwọn gbólóyún ńṣe ni wọ́n ń gbà wọlé fún wa torí ọ̀rọ̀ tánàbí sallallahu alaihi wasallam sọ wípé ẹrú tó wọn bá bá olówó rẹ̀ sọ̀rọ̀, ó lè sọ pé sayyidi, ó sì lè sọ pé mawulai. Ṣùgbọ́n ibi táburú wà ń bẹ̀ sí ni pé ẹ̀yin tẹ́ ń sọ sayyidi, tẹ́ ń sọ mawulai fáwọn lọ́balọ́ba yín, sẹ́rù wọn lẹ́yìn jẹ́ ni, sáwọn lólówó yín ni, ibi tó wà nù bẹ̀. Lẹ́yìn eléyìí, wala yaqulu abdi wa amati, ẹ ò gbọ́dọ̀ sọ fẹ́rù yín pé ẹrú mi kùnrin wá ń bí, ìwọ ẹrú mi lóbìnrin wá ń bí, ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Waliyaqul, ntẹ́ máa sọ ni fatai, ìwọ ọ̀dọ́kùnrin mi wá, fatati, ìwọ ọ̀dọ́bìnrin mi wá, gulami, ìwọ ọ̀dọ́kùnrin mi. Torí ẹ̀ lẹ́sìn máa rí nínú ọ̀pọ̀lọpọ̀ hadith, bí hadith tí mo sọ fún yín nípa Abu Darda, wọ́n ní wọ́n rí àtún àti ọ̀dọ́kùnrin rẹ̀ kan, ọ̀dọ́kùnrin rẹ̀ ẹrú rẹ̀ ni. Gbàtí Ànábì sallallahu alaihi wasallam ti ní ká ẹ má máa lo gbólóhùn ẹrú rẹ̀, tó ní wọ́n ṣe lo ọ̀dọ́kùnrin rẹ̀ fún eléyìí ń jẹ́ báwọn.